Inú Nàìjíríà ó ní agbára. Ọlọ́run kó ṣàánú. Mo kí ẹ̀yin wa pé a kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ wa o. K'Ọlọ́run kó ṣàánú wa, kó gbàdúrà wa. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Mo dẹ̀ kí ìyá tó bí mi lọ́mọ. Ọlọ́run fọ̀run kẹ́. Kó bá tẹ́ sáfẹ́fẹ́ rere. Iwájú tó fi sílẹ̀ kó má bàjẹ́. Ẹ̀yìn tí ìyá náà fi sílẹ̀ kó má dàrú. K'Ọlọ́run wà pẹ̀lú àwọn ọmọ tí ìyá náà fi sílẹ̀. Gbogbo wa náà la kúkú tí ń gbọ́ bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì. Gbogbo wa kì í ṣe àjòjì sí ohun tó ń lọ nínú orílẹ̀-èdè Nàìjíríà. So mo kí ìyá mi lẹ́ẹ̀kan sí. Mo kí ẹ̀yin èèyàn wa pé a kú ọjọ́ mẹ́ta. A dẹ̀ kú bó ṣe ń lọ. A ní ṣe lásán. Gbogbo ẹni tó bá ní ilẹ̀ Yorùbá, wọ́n máa fi pàtàn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni a máa fi pàtàn pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tó dẹ̀ ń gbìyànjú pé àwọn fẹ́ mẹ́mí gbogbo wa lọ, Ọlọ́run máa já ẹ̀mí gbogbo wọn, àwọn agbésùmọ̀mí. So mo kí wa. A ní nǹkan púpọ̀ náà tá fi bára wa sọ ju pé continuation ohun tí a ti ń sọ bọ̀ lọ́sàn-án yìí, òun náà ni mo kàn fẹ́ wrap up lé lórí. Kò sẹ́ni tí kò tíì mọ̀ pé a ti wà nínú ewu. Ewu tá dẹ̀ wà nínú ẹ̀ yìí, àfi ká bẹ President Bola Tinubu àti àwọn governors kó má wò wá níran. Torí ọ̀rọ̀ tó ń bẹ ní iwájú ìjọba, ọ̀rọ̀ náà ṣe díẹ̀, àfi k'Ọlọ́run kó wà pẹ̀lú wa. Púpọ̀ nínú wa láti gbọ́ pé àwọn agbésùmọ̀mí wọ́n wọlé, wọ́n dẹ̀ wọ́n ṣọṣẹ́. Ọṣẹ́ tó dẹ̀ ṣe yẹn kò ń ṣe ohun tí ó dùn mọ́ èèyàn nú. Bí èèyàn bá wá wo gbogbo bí nǹkan ṣe ń lọ lọ́tùn lósì nínú orílẹ̀-èdè Nàìjíríà, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú country yẹn. But èmi mọ̀ pé ohun tó fẹ́ ṣe náà ni pé kàkà kí kinní kan má jẹ sèré, òun làwọn Fúlàní náà fẹ́ ṣe fún President Bola Tinubu. Pé tí President Bola Tinubu bá ní àwọn ò ní gbọ́, àwọn máa ṣe ọ̀pọ̀lọpọ̀ jàǹbá fún àwa ọmọ káàárọ̀ oòjíire. Mo wá ń bèèrè pé ṣé bí gbogbo ẹ̀ ṣe máa máa lọ náà leléyìí? Àbí? Ṣé bí gbogbo ẹ̀ ṣe máa máa lọ náà ni tí ẹ̀rù máa máa bà wá nínú Country tí à ń pè Nàìjíríà. Ó ga ọ́. Ó ní agbára. Àfẹ́ni tí kò bá ń ṣe ẹlẹ́ran ara, kò sẹ́ni tó máa bá fídíò yẹn pàdé tí body ò gbọdọ̀ má move. Ìyẹn fídíò bàbá wa tí àwọn agbésùmọ̀mí pa. Gbogbo wa náà la ti rí fídíò yẹn. Ẹni tó bá ti rí á jẹ́ pé bóyá ẹ busy díẹ̀, ẹ follow ohun tó ń lọ lórí social media. Rẹ́rẹ́ ti rún. Ṣé mọ̀ pé gbogbo ohun tí a ti ń pariwo náà láti bí ọdún 5 náà ni eléyìí, tí a ṣe ọ̀pọ̀lọpọ̀ sùn lé lórí. But as usual, wọ́n ní tó bá gúnyán nínú kinní kan, ẹni máa yó máa yó, ẹni tó ní yó ò ní yó, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Nígbà tí Emeritus Professor Adébánjí Akíntóyè, Kẹ́mi Ọláògùn pẹ̀lú àwọn kan tí wọ́n dìde pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó nídìí àmójútó tó pọ̀. Copyright wà lórí fídíò wa o. Please do not use it. Copyright wà lórí ẹ̀. But nígbà tí bàbá Akíntóyè jáde, bàbá yẹn fún wa ní some guideline nípa ilẹ̀ Yorùbá. Gbogbo information yẹn ó wà lórí website wa, koikimedia.com. Bàbá Akíntóyè fún wa ní guideline, but coming up to election tí ó wáyé ní tó fi gbé President Tinubu wọlé, ọ̀pọ̀lọpọ̀ ní it is not. Mo kí ẹ, ẹ̀gbọ́n mi Easy, Ọlọ́run bá wà pẹ̀lú ẹ, ó ṣé kú àdúrótì. Mo kí gbogbo èèyàn wa tẹ́tí wọlé. Ṣé mọ̀ pé nígbà tí bàbá Akíntóyè tí wọ́n dìde pé bí nǹkan ṣe ń lọ nínú Nàìjíríà yìí, ó nídìí àmójútó. Òun ló jẹ́ kí gbogbo àwa tí ẹ rí lénìí tá fi tẹ̀lé bàbá Akíntóyè. Ẹ mọ̀ pé bàbá Akíntóyè, age tó fi jù wá lọ kò ń ṣe kékeré rárá. At least tèmi bá wo age mi, tá bá yọ minus and plus kúrò pẹ̀lú age bàbá Akíntóyè, bàbá Akíntóyè is 92. Tá bá yọ age mi kúrò, at least bàbá Akíntóyè gba clear 50, wọ́n gba clear 52 years lọ́wọ́ mi. 52 years. That is age tí Professor Adébánjí Akíntóyè tí wọ́n gbà lọ́wọ́ mi nìyẹn. 52 years.
Mo kí ẹ̀yin wa pé ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, depending on location tẹ́ bá ti ń gbọ́ mi àti time zone tẹ́ fi ń wò wá. Aago 2 ó kọjá ìṣẹ́jú 10 lèmi wà ní London, tó ń pè ní England, tí a dẹ̀ lè pè ní United Kingdom. Tá bá wá wo Professor Akintoye, he has lived in Nigeria from his adult up to age wọn nísìn. Ká tẹ̀ sọ pé nígbà tó bí wọn, the first 15 years, Bàbá Akíntóyè ò mọ anything. Ká tẹ̀ sọ pé the first 20 years of his life, from the time tó bí Bàbá Akíntóyè, táwọn òbí tí wọ́n bí àwọn náà. But after his 20, Bàbá Akíntóyè mọ left and right, just like èmi àtẹ̀yin náà nísìn. Kò sẹ́ni tí kò mọ ọwọ́ ọ̀tún àtọwọ́ òsì. Ọwọ́ òsì lélẹ̀, ọwọ́ ọ̀tún ní. Lóòótọ́, a ní agbára kankan tí a lè sà, a dẹ̀ ní kankan tí a lè ṣe ju pé ká kọ̀ sọ fún in tó ṣẹ̀dá Yorùbá pé kó wo àánú ọlá ẹ̀, kó má jẹ́ kí ìran yẹn kó parẹ́. Because I remember nígbà tí mo lọlé tí mo rí Bàbá Akíntóyè. Bàbá Akíntóyè has lived around Nigeria to know right, wrong, good, bad, ugly. He was also a senator himself, just like President Tinubu was a senator before he became a governor, and now he's the president. Ṣé mọ̀ pé tó bá yẹ pé Bàbá Akíntóyè náà ní wọ́n ní ambition, just like every one of us has different ambition, he would also have been able to become a governor or even become a president. But I believe his own part ó yàtọ̀ díẹ̀ láàárín pé historian làwọn, even though he was a politician as well. And I pray that President Bola Tinubu would also understand between history and being a political gladiator. Because right now, within the southwest of Nigeria, presently, lénìí, President Tinubu is still, even if we're not going to judge the fact that it's nothing, but since he's the president and is a Yoruba man from the southwest, is automatically the most influenced political gladiator ta ní nínú southwest lénìí. I don't think we have any other politician that can be as influenced and powerful money-wise, network like President Tinubu. Whether Seyi Makinde, the current governor, tí crisis wà ní state wọn nísìn, whether he can beat President Tinubu head to head tó bá jọ jáde as candidate, I'm not too sure a lot of Yoruba people will go for Governor Seyi Makinde. But notwithstanding, he has a right to contest, just like bí Professor Yemi Osinbajo, bí ẹ ti gbàgbé, he contested as a primary against President Tinubu. Why? I don't know. Was it influenced by the North or was it part of the game tactics tí President Tinubu lò? Because politicians have different tactics tọ́jọ́ máa bára wọn sọ nínú ilé. But àwa tá a wà ní public báyìí, it's the same thing in the UK. Wọ́n fẹ́ yọ prime minister wa nísìn, ẹ tẹ̀ gbé sí news kí n kàn máa monitor bó ṣe ń lọ. Ó náà wọ́n lọ, ó takú bí fan àwọn ẹ̀yà kejì wa, ẹ ti mọ àwọn tí mò ń sọ. But he's under pressure. Wọ́n wá lọ gbé máa kan wá tó ń pè ní Andy Burnham, the mayor of Manchester, a very highly influenced man nínú Labour Party. Wọ́n fẹ́ lò ó kó wá tackle prime minister wa, ìyẹn Keir Starmer, because wọ́n mọ̀ pé ìyẹn ní popularity. Three killed in a Santiago mosque shooting. America, wàhálà pọ̀. Suspect in Santiago mosque shooting found dead. Wọ́n ti pààyàn mẹ́ta. Àwọn Mùsùlùmí náà ṣàtúnì. Ta ló pa wọ́n? Kí ló ṣẹlẹ̀? Hate rhetoric involved in the shooting. Wàhálà tó wà láyé kò ń ṣe kékeré. Now, wọ́n mọ̀ pé ẹni tó lè takò Keir Starmer òun ni Andy Burnham. But kó tó lè di prime minister, ó kọ́kọ́ gbọ́dọ̀ contest as an MP. Mo kàn fún yín ní how these politicians operate, whether they operate láti fi ran àwa tí a jẹ́ mẹ̀kúnnù àbí wọ́n kàn ń ṣe tiwọn láti fi benefit ara wọn. So Andy Burnham yìí, mo fẹ́ fojú ẹ̀ wọ̀nyí kẹ́ lè rí ojú ẹni tí mò ń sọ. Òun lélẹ̀. Ṣẹ́rí is 56 years old. Ọmọ 1970 ni. Andy Murray Burnham is a British politician serving as a mayor of Greater Manchester láti 2017. A member of the Labour Party and the Cooperative Party, he previously served as a member of parliament for Leigh láti 2001 up to 2017, just like bẹ́yìn náà ṣe ní àwọn politicians yín. Desmond Elliott ń sunkún nísìnyí pé kó jọ̀ọ́, lẹ́yìn tóun ti ṣe 12 years. Ṣe mọ̀ pé ẹ̀yin tó kù, ẹ̀yin ò ẹ̀ lórí, ẹ má bínú pé mo lo language yẹn. Ṣe mọ̀ pé àwa tó kù, bí a kì í kóra mi náà mọ̀, àwa náà mọ̀ bọ́ ṣe ń báwa náà ṣe lè di politician, àbí ṣe mọ̀ pé àwọn nìkan ló máa ń mọ̀ ṣe. He wants to come back. And many more like that, Obasa, politicians always want to return back to their constituency. Mo gbọ́ lálẹ́ pé ṣé Ted Ned, èyí tó fẹ́ girl kan tí wọ́n ti dàrú, ó lose senatorial seat ẹ̀. Mo gbọ́ interview governor, former governor of Ogun State, Gbenga Daniel, tó ń sọ pé ó dà ń pé òun lélẹ̀, luckily ó dẹ̀ gbé jáde pé Dàpọ̀ Abíọ́dún kò mọṣẹ́ táwọn ti ṣe sílẹ̀, especially airport tí ó ń celebrate. Àwọn làwọn ṣe wàhálà ilẹ̀ airport yẹn, àwọn làwọn rí many president kó tó di pé wọ́n approve pé Ogun State máa ní airport, kí ó tó di pé kódà mo fẹ́ ká jọ gbọ́ nǹkan tí okay, Governor Abiodun's aide fire back at Gbenga Daniel. Okay, èyí tí mo fẹ́ gangan kọ́ lélẹ̀, eléyìí ni mo fẹ́. Ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ nípa How politicians are there for their own comfort, probably not for our own comfort. Let's listen to the former governor of Ogun State, Gbenga Daniel.
No, you don't feel what the people feel. My people are hungry. And people who don't know how they're going to eat the next meal. And then somebody comes and throw their money at them and say, "Okay, that's whatever they want to do, they go and do it." I can assure you quite a large number of them come to me and say, "Look, please, we have to do all of these things so that we're not harassed." When you have a system that people are being coerced within the power of incumbency to do things, you have to have pity, not about disloyal. No, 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 no.
Does that include your colleague at the Senate, Senator Yayi, who is considered your party's consensus candidate? We heard he was also at that meeting.
No, no, no. Yayi is our consensus candidate. And I was there when we all agreed. And for good reason. Whether anybody likes it or not, and I'm happy you're asking this question. Ogun West, in the last 60 or so years that we say have been created, have not produced a governor.
So mo kọ apparently ibi tí mo need gangan tó ti tákù Gbenga Daniel, tó fi tákù Dàpọ̀ Abíọ́dún. I don't know whether I can find out on X. Ìyẹn gangan mo kàn need that. Mo kí gbogbo èèyàn wa. There's a lot going on, but all we can just say is that right now we need the mercy of Elédùmarè nílẹ̀ Yorùbá. Incumbent Senator Gbenga Daniel pulls out of Ogun East APC primary, citing alleged violence, threat, and security fears for supporter. Gbenga Daniel loyalist threatened to boycott Ogun APC. Bro, this is the one I want us to hear.
Directly to him.
Well, I would say, Your Excellency, you are now going to be a former governor very soon.
Just like you.
I would say, Your Excellency, you remember I came to you and I told you pointedly that this young man who is following you is going to be the one who is going to destroy your government.
Ẹ máa gbọ́ o. Who is that young man?
I don't want to mention his name.
Kí ló dé?
I hope you have seen that all this trouble you did, you didn't need it if you have done a few things right.
Like what?
To look at what is happening in Ekiti State, like you mentioned. There are certain lines you don't cross in this business.
Now,
There are certain lines you don't cross.
I'm sure pé gbọ́ statement yẹn. There are certain lines you don't cross in this business. So politics is a business. Mo kí ẹ̀gbọ́n mi Àlàbá, ó tójọ́ mẹ́ta. Mo kí bàbá wa Emmanuel Owólabí, Adésùwà Àgbẹ̀sánwà. Mo kí yín. Ok, colleague mi lè ìtajọ lọ sí school, Àgbẹ̀sánwà, Adégbẹ̀sán, no, Adégbẹ̀sán, sorry, kò ń ṣàgbẹ̀sánwà. Mo kí Adélékè, mo kí àwa Mary Olóyèdé, mo kí ẹ̀yin Son God 234, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Bẹ́ẹ̀ ni, Ruler Baba ní yes, politics is a business. Serious business ni o, kò ń ṣe business yamayama o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi lórí TikTok. Ah, mà ṣe o, nǹkan ti ṣẹlẹ̀ sí wa. Ah! But the only person tí ó sì jẹ́ gbòógì politician nílẹ̀ Yorùbá lénìí, òun ni President Tinubu. He has so much to become a name tá a máa máa rántí. Sorry, as far as I'm concerned, èyí tó lè jẹ́ kí ìyá tèmi ti kú, èmi ò believe pé èèyàn kan wà láyé tó ní kú. Kọ́lọ́un fún gbogbo alẹ́ mi gígùn, kíkú Fúlàní má pa wá, kíkú accident tí kò jẹ́ kó ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀.
So gbogbo àwọn tá à ń dárúkọ yìí, kọ́lọ̀ fún gbogbo wọn náà ẹ̀mí gígùn. Èmi ò gbàdúrà ikú fún any one of them, but ikú máa padà wá pa gbogbo wọn. Ìjọ tí kú yẹn máa kanlẹ̀kùn tó máa dé báyìí, àsàràìlù tó máa dé, ẹ á kọ̀ mọ́ ẹ̀mí yẹn lọ. Ẹ̀ kọ́ máa á dẹ̀ ṣe sọ̀rọ̀ lánàá, ó dẹ̀ jẹ́ bọ́rọ̀ kú ṣe rí nìyẹn. So for us to have a name tá a máa rántí bíi President Bola Tinubu, he must produce something for us tá a máa rántí forever. Kò ń ṣe tèmi ni mò ń sọ, kò ń ṣe wọ́n free bàbá wa Ìgbòho, wọ́n fẹ́ ṣe this, wọ́n fẹ́ project kí Nàìjíríà kó dáa. Bí Nàìjíríà náà bá máa dáa, a máa mọ̀ after his tenure. Because by the time his tenure complete, God's willing, if he comes back and he wins the second term, gbogbo tá à ń sọ yìí 2031 ni, gbogbo wa lọ́lọ́ máa fún lálàáfíà àtẹni tébi ń pa. Yorí meat pie lèmi kọ̀ ra ń kò mean anything. Tí wọn náà bá wà òkè Nàìjíríà, ìwọ náà lè máa fi meat pie kó máa fi tẹ̀ nǹkan kan bí omi àbí Maltina àbí ẹ̀hẹ́n, gbogbo oríṣiríṣi tẹ́yìn náà bá ń mu. Àbọ̀rọ̀ mòye nísìn. I pray he would succeed. I just pray he will succeed. Reason tá a ṣe máa pray fún President Tinubu ni pé bí ọwọ́ Fúlàní ṣe ń tẹ àwa tó ń gbá wa mú, tó ń jíyàn gbé, ẹ mọ̀ pé àwọn tó ń jí gbé yẹn, ẹ mọ̀ àwọn kan ò really ṣe àwọn pé gbogbo táwa ń sọ̀rọ̀ nísìn, níbo ni àwọn Yorùbá actors yín wà, actresses, àwọn influencers, àwọn tó lórúkọ, ṣé ẹ mọ̀ ká máa dárúkọ wọn ni, níbo ni gbogbo wọn wà? So àwọn ò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ State. Tìbí nígbà tí wọ́n tó jí àwọn èèyàn gbé ní, mo kíyàwó Comfort Àjàó, ẹ̀ka ẹ̀kúrọ̀lẹ́ mà. Nígbà tí wọ́n jí àwọn girls gbé ní Chibok, ṣé mọ̀ pé ariwo yẹn ń lọ gan débi pé Michelle Obama, gbogbo wọn, everybody, bring back our girls. So ààrẹ nìkankan tó sọ pé bring back school tó ti jíyàn lọ yẹn, ká wá forúkọ school yẹn sí hashtag. So ṣé kò wọ́n ń ṣe hashtag mọ́? Ẹni á kàn máa pa mí gbà mí pé bí àwa la kọ̀ tẹ̀ ń ní human feelings, ó yẹ kí n máa sùn báyìí ni. But ibi tí mo jókòó sí báyìí, mo kàn ń rò títí títí pé ah ah, mo á wò pé okay, ibi tí mo fi ń dárò ká kúkú ká jọ ṣe program lé lórí. Ṣáwa nìkan là ń ṣé èmi àwa díẹ̀ yìí náà nìkan là ń feel pain pé nǹkan ṣẹlẹ̀ ní agbègbè wa. Ká tẹ̀ sọ pé àwọn èèyàn tẹ̀ òkè, ká tẹ̀ sọ pé àtẹ̀fẹ́ kí Nàìjíríà kó pín, bó ṣé bí nǹkan ṣe ń lọ iná, ṣé bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ kó máa rí. So President Tinubu has something that he must produce. How he's going to produce it, how he's going to do it, that his name will be written somewhere. Mo ṣì máa lọ ṣe research yẹn. Mo wà ní area kan ní Chingford. A máa gbọ́n tí Gbenga Daniel sọ, ẹ mọ̀ kí n máa ń try láti move around. Wọ́n pè máa kan ní Winston Churchill. Winston, Win, Winston Churchill. Kí ni relationship ẹ̀ pẹ̀lú Chingford? Because mo rí èrè ẹ̀, status ẹ̀ ní Chingford area. So Sir Winston Churchill had a profound historical connection to Chingford area. Sir Serving as his member of parliament for 20 years. Mo kọ̀ rí ère yẹn náà ni because èyí tí máa ń rí ní all the time. Central London ló wà. Ó fèsì parliament báyìí. But mo gba Chingford kọjá, ah, mo kọ ẹ mọ̀ because ó statue yẹn ó lómi lára. Mo kọ́kọ́ lọ lára ẹ̀, mo bá bàbá ìjọ ẹni tí mo mọ̀. Ẹ mọ̀ tíyàn bá ó dàbí tíyàn bá rí President Tinubu nísìn bí àpèjúwe, èmi mọ̀ bí wọ́n ti ṣe àwọn statue wọn kan tí ó wà ní location tó wà, by now ẹ̀kọ́ ti fi kan sí Èkó so that bí táwọn èèyàn bá ń land, a máa ní, "Ah, that's President Tinubu." Ó dà pé wọ́n ṣe ti bàbá Awólọ́wọ̀ náà ní Kẹ́nẹ́. Let's now think about it. 50 years, no, 50 30 pọ̀ jù. Let's just say give and take 30 years from now, how do we talk about President Tinubu? Ṣé mọ̀ pa ṣe ń sọ̀rọ̀ nípa bàbá Awólọ́wọ̀? Bá dẹ̀ ṣe lè sọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ní through bàbá Akíntóyè, because Professor Adebanji Akintoye did so much pẹ̀lú bàbá Awólọ́wọ̀. Mo fẹ́ lè ní wọ́n jọ lò ní in terms of a young, vibrant, energetic, brilliant man like Akintoye as at the time. Bóyá ẹ mọ̀, school ni bàbá Awólọ́wọ̀ ti meet bàbá Akíntóyè. Wọ́n lọ ṣe campaign or something like that, according to professor, ní university wọn ni wọ́n meet. Ẹ mọ̀, the brilliant student will always be presented to people. Ni bàbá Awólọ́wọ̀ wá ní kó wá yọjú sí wọn nìbàdàn, and the rest is an history. Bàbá Akíntóyè tẹ̀rín yẹn ló kọ ṣe constitution action ẹgbẹ́ àwọn bàbá Awólọ́wọ̀. Bàbá Akíntóyè tẹ̀rín yẹn, àwọn ló kọ constitution yẹn. That is how brilliant and intelligent he was, and he is up to date. Ẹ lè ever gbọ́ tí bàbá Akíntóyè máa sọ̀rọ̀ tó máa look like ẹni tó slap, tọ́rọ̀ yẹn ò jáde gírí lẹ́nu wọn, even at his age. If you sit with him, you will know that this man, orí ẹ̀ pé bí alájọsọmọlú. Ẹ̀bùn kankan tọ́lọ́run fún gbogbo wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣé orí ẹ̀bùn tó fún wọ tẹ́lẹ̀dùmarè gbé fún ẹ tó gbé wá sílé ayé, Nàìjíríà ni kò jẹ́ kó nurture jáde ẹ̀bùn yẹn, whatever it is. Ìjọ tí o bá láǹfààní àti exit kúrò ní Nàìjíríà díẹ̀, wàá kọ́ flourish ni, wàá máa wonder pé, "Ah, ṣé mo ní talent tẹ́lẹ̀ ni?" Ìyẹn lọ bẹ́ẹ̀. So ẹni tó bá mọ ẹni tó ń pè ní Winston Churchill, ẹ̀hẹ́, ó dà pé tí mo rí ní Chingford yẹn lélẹ́yìí, bí èrè yẹn ṣe rí nì. No, ṣóun ní ṣá ẹ̀ bó ṣe rí nì status ẹ̀, status Mandela nìkan náà ní parliament. Ṣẹ̀rí páwọn èèyàn ló ń dúró ya picture níwájú ẹ̀. Ṣé ní tó bá di ọjọ́ ọ̀la, in 30 years, ṣé a máa wà proud, èmi àti àwọn ọmọ mi, àbí èmi nìkan, àbí ẹ̀yin, níbi tó bá gbére bàbá Tinubu sí, ká lọ ya picture níbẹ̀, ká máa dúpẹ́ pé, "Ah, bàbá ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín"? Ṣe rí tí President Tinubu bá máa fi ṣe tán ní 2031 ẹ̀, tí gbogbo tí à ń amend nísìn, ṣe mọ̀ pé nísìn we are kind of giving him accolades. We are trying to, ẹ mọ̀, we have talked to him in a rude way on this platform. We have talked to him in a way that even táwọn náà bá gbọ́ fídíò pa, "Kí làwọn wá ṣe tó tó ìfẹ́yàn ọmọ yìí?" Just like bá ṣe ṣe fáwọn bàbá wa, àwọn kábíyèsí wa. Ṣe mọ̀ pé kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second, kábíyèsí o.
Ṣe mọ̀ pé gbà tí mo lọ sí Ilé-Ifẹ̀ pẹ̀lú bàbá olóyè Ìgbòho Òòṣà, wọ́n ní Kóìkì, gbogbo ilẹ̀ bú mi, but àwọn ọmọ ẹ̀, báwo lọ ṣe lo term yẹn, pé àwọn ọmọ in tó ń gbé nínú wa ta fi ń react bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé àwọn máa, ẹ mọ̀ pé ọba ní oríṣiríṣi spiritual things tó máa máa rí, because àwọn ọba wa ò lè sọ fún wa nísìnyí pé ìtawà kọ̀ jáde tá à ń sọ yìí, ó kọ̀ wá naturally. Kò ń ṣe natural. Ẹ lè sọ pé bàbá Akíntóyè nísìnyí tó ń ṣe yẹn, ó wá natural. No, kò ń ṣe natural. Everything that we are doing has a spiritual connotation around it, but ó ní ẹni tó bá ní làákàyè ló máa mọ̀ pé, ah, kí ló kọ̀ lè gbé àwọn eléyìí dìde? Ó wà London, kò sí Nàìjíríà, ó dẹ̀ ń pariwo Yorùbá nation, Nàìjíríà yìí kò dáa, Nàìjíríà yìí ń fìyà jẹ àwọn èèyàn wọn, kí ló dé ànígbà ìgbègbègbà ìgbògbògbò. The same thing tí late Aláàfin sọ fún mi náà nìyẹn, pé àwọn understand pé gbogbo tá a fi ń bú àwọn yẹn, ká má worry. Present Aláàfin tèmi, àjọjókòó ní palace nígbà tá a lọ rí wọn ní July, onítọ́sọ Déjì Àkúrẹ́, gbogbo àwọn kò sí gbogbo bí tá a lọ pátá àti tá a ṣe ní private, gbogbo wọn lọ sọ pé àwọn mọ̀ pé nǹkan kan ló ń gbénu wa, because how can somebody that lives here, yes, we are not our privilege bí àwọn politician tó yẹ pé ìgbà tó dé sílùú yìí, àwọn ọmọ wọn, wọ́n rán wọn lọ sí private school, èmi state university tó yẹ pé wọ́n sanwó up front. Ṣe mọ̀ pé ráwa nísìnyí, ìgbà táwa dé àti kàwé difficult, because after my foundation I could not further, because nígbà tó ní máa san over £12,000 owó university fún one year, mo níbo ni máa ti rí nígbà tí mo gbé drug tí mo tà. I hope you understand what I'm trying to say. So kí ló lè gbèrú àwa dìde? Kí nìkan tó wọnú wa ta fi wá jáde pé àgbà Nàìjíríà yóò ṣiṣẹ́, irọ́ lẹ pa fún wa? Because a ní bàbá kan tó ń pè ní bàbá Akíntóyè tóun ní history lọ́wọ́. Based on history tí bàbá Akíntóyè ní lọ́wọ́, ó inject ẹ̀ sí wa lára. History yẹn ni bàbá Akíntóyè wá gbé jáde pé àwọn náà ti ṣe nínú Nàìjíríà rí, but báwọn ṣe rí Nàìjíríà yìí, in tí bàbá Awólọ́wọ̀ sọ náà ni pé tó bá tó àsìkò, ẹ̀yin lẹ máa dìde fúnra yín. So ẹ lè expect èmi nísìnyí kí wọ́n sọ fún mi pé a máa jà gbogbo yẹn, ìgbà kan nìyẹn, another chapter la wà nísìn. Because nígbà tèmi náà ń pariwo yẹn nígbà yẹn, ṣé mo ẹ̀gbọ́n mi Àlàbá, Èkó lòun ń gbé, a gbéra látÈkó, a lọ bá wọn ṣe rally ní Èkìtì. Owó ààrẹ ni o, kò ń ṣe pé yàn kankan fún lówó. Àwọn eléyìí ń ṣolòṣì, àwọn kan wà Nàìjíríà, wọn ẹ rò pé gbogbo èèyàn tó wà Nàìjíríà ló rí jẹ bí ẹ̀yin ni. No. Tí wọ́n bá rí jẹ, ẹlòmíì ò kúrò Nàìjíríà tí mo mọ̀ pé ó wà òkè dáadáa, kò dẹ̀ sínú politics. But Nàìjíríà affect source of income wọn, a legitimate business. So kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà ni kò wá òkè. Kò ń ṣe gbogbo ẹni tó wà Nàìjíríà. Àìmọye àwọn tó wà Nàìjíríà tẹ́ pé they are better off than, wọ́n better off ju àwa tá wà ní London. Àṣírí bíbò ló ń pè ní UK àti America. Tó bá mọ̀, lọ́kọ́lẹ̀. Àṣírí bíbò ni. Ó á máa bòyàn láṣìírí tó bá ti kọjá àyà rẹ̀. Tó bá ti lọ gbé Mercedes tó máa máa san 500 every month, tó máa máa wá làágùn. Ẹ̀hẹ́n. Tó bá ti mọ̀ wọ́n rẹ̀, wàá gbé nílùú yìí. Tó bá dẹ̀ ti get ara involved. So what I'm just trying to explain is that torí iPad mo charge ó dẹ̀ ti fẹ́ kú. Ẹ jẹ́ ká ka just the brief of letter tí Bàbá Akíntóyè kọ sí President Tinubu ní last year May. Public letter to His Excellency President Bola Ahmed Tinubu, President of Nigeria. Your Excellency, President of Nigeria, the most eminent son of Yoruba nation today. Eminent, ẹni tí a lè sọ pé láàárín gbogbo Yorùbá tó wà lénìí, it doesn't matter, èmi àti ẹ, à ṣe president lọ́wọ́lọ́wọ́. A lè ní Yorùbá míì tó ní influence o. Mo rí African Bank Development President, bàbá wa Akínwùmí, tán náà wọn kọ́ àwọn grandchildren wọn ní Yorùbá. Mo ní à Yorùbá president ló láàrin yẹn lọ́jọ́ iwájú. Ìyẹn bàbá yẹn. But bàbá yẹn náà wọ́n pé Nàìjíríà ò lè ṣiṣẹ́, but wọ́n ò gbọ́dọ̀ sọ síta bẹ́ẹ̀ torí they are if but lọ́wọ́lọ́wọ́ the eminent son tá a ṣe ní òun ni President Tinubu. Now, ṣé President Tinubu lè ṣe bíi Winston Churchill tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá lè lọ dúró síwájú ère President Tinubu láti ya picture níbẹ̀, láti dúpẹ́ pé, ah, bàbá yìí, Ọlọ́run lò yín láti ṣe ìyìn tó dá sílẹ̀ Yorùbá, whether we are still in Nigeria or we are out of Nigeria? If he fails to do that after his tenure as a, because the only power tí President Tinubu lè ṣe kankan nísìnyí pé while he's in the office right now and when he gets a second term, whatever. Look, don't come and tell me ọmọ rig election. Election Africa ò lè perfect láyé, so ẹ má sọ yẹn fún mi. Kò sí election tẹ́ fi ṣe nínú Africa tó máa perfect. Bẹ́ẹ̀ ni Amẹ́ríkà gan wọ́n ń tọwọ́ bọ̀ lójú lábẹ́lẹ̀. So don't expect pé ẹ ṣé ó máa rig ẹ̀ ni. If he comes back, he comes back. Ẹni tó bá jẹ́ incumbent ló ní agbára láti padà wá tó bá mọ̀ wí ẹ̀. So gbogbo àwọn tajọ fẹ́ contest, Ṣèyí Mákindé, Peter Obi, Kwankwaso, I don't know how they're gonna defeat President Tinubu in 2027. Kò dẹ̀ ń ṣàwa la máa ní kán má dìbò, kò ń ṣèmi ni máa ní kẹ́ dìbò, kò ń ṣèmi tí máa ní kẹ́ má dìbò, because nígbà tèmi ní ká má dìbò yẹn, ẹ̀yin náà sọ fún mi pé I need the President Tinubu kó wá síbẹ̀. So President Tinubu wàá fìyà jẹ yín o, kò fìyà jẹ yín o, ebi ń pa yín o, ìyẹn ọkàn mi lọ́wọ́ yìí. Ìyẹn tèmi wá sọ nísìnyí pé ǹjẹ́ lọ́jọ́ iwájú, ǹjẹ́ a lè dúpẹ́ fún President Tinubu látara bí Winston Churchill ṣe ṣe? Because gẹ́gẹ́ bí tí mò ń kà ní bíbá, Sir Winston Churchill had a profound historical connection to Chingford area, serving as his member of parliament for over 20 years between 1924 and 1945. Ère yẹn ṣì wà níbẹ̀. Èmi àtẹ̀yìn gbogbo wa báyìí nísìn, kò tí sẹ́ni tó bí ní bí àwọn ọba díẹ̀ nù wa lọ bí ní 1925. Ta ló bí ní 1925 nínú wa bíbáyìí? Gbogbo èyí tá a jọ ń wọra wa lójú yìí, tá a jọ ń gbọ́ra wa yìí, ta ni wọ́n ti bí ní 1925? But bàbá tí mò ń sọ yìí, ère ẹ̀ má ṣe wà níbi tèmi ti bá pàdé nísìn, after tèmi náà tún wọ̀lú yìí ní 30 years ago. So 30 years tí mo wá fún President Tinubu náà, ojú ló pẹ́ sí i. Ká tó ṣẹ́jú báyìí, ká tó là, 30 years yẹn máa dé. But 30 years yẹn, ṣé a máa máa ṣàdúrà fún President Tinubu ni àbí ìdàkejì? Time will tell. Ṣe rí gbogbo fídíò tá à ń ṣe, tá à ń document ẹ̀, à lọ mú padà jáde after 30 years. À lè, ah, President Tinubu, thank you so much, àdúpẹ́ lọ́wọ́ yín fún nǹkan tẹ́ ṣe fún wa. Àbí ìdàkejì la máa fi sọ fún President Tinubu? Because if he fails to deliver Yoruba properly, whether in Nigeria or out of Nigeria, hey, hey, time will tell. Àsìkò ló máa sọ. Àwa dàbí orin Òbí kan tó ní àìmásìkò ló dààmú ẹ̀dá o, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ wa báyìí, ọwọ́ President Tinubu ló wà? Lóòótọ́, ìyẹn kan á ní ẹ Ọlọ́run ni, Ọlọ́run ń sọ̀kalẹ̀ wá báyàn kankan. Ọlọ́run tá à ń pè Jésù ni, Ànábì ni, Elédùmarè ni, Hindu ni. Torí máa rò pé wọ́n nìkan ló gbẹ́sìn dání o. Tó bá gbẹ́sìn kan sórí, wàá kọ̀ parẹ́ dànù for nothing. Wàá lọ wo temple àwọn Hindu tó tóbi bíi, tó bá rí wọn níwájú bẹ̀, èyí táwọn ń sìn nìyẹn. O ò dẹ̀ lè sọ, ẹ má ever sọ pé ẹ̀sìn tiẹ̀ dájú tẹ̀sìn kan lọ. Tá ni wọ́n tó máa sọ bẹ́ẹ̀? Ìwọ ló dẹ́sìn yẹn lẹ̀. Orí ànábì rí, Orí Jésù rè ẹ̀bá kò gbọ́ sójú náà ni Jésù wá sáyé, ẹ̀ ó ṣe dáadáa, Ànábì wá, Ọ̀rúnmìlà wá, Ṣàngó wá, gbogbo wọn wá. Má jàjà ẹ̀sìn, wàá parẹ́ dànù. You will just kill yourself for nothing. Nothing. But ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ wà ní Áfíríkà, ẹ̀sìn yẹn lẹ́yìn mú dání gbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Àwa náà mú dání bíbá yìí. But ó ní limit. So orin ọ̀bẹ ní àyìnmásìkò ló dààmú rẹ̀ dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà. Ire ayọ̀ rẹ kó máa ní kọjá rẹ. Wọ́n ní kó ṣe àmì ló bá ń ṣe fàárí. Ẹni ká má bẹ President Tinubu. Ṣé daddy tiẹ̀ ní kí n má bẹ̀? Ṣé daddy tiẹ̀ ní president? Mò ń béèrè ni o. Ah, Koiki, ah, bẹ́ẹ̀ lẹ ṣe wá yóò padà bá. Is your daddy the president of Nigeria? Is your daddy the president of Nigeria? No. Your daddy is not the president of Nigeria. Daddy ò dẹ̀ ní influence tí mo lè wá bá wọn pé n tí mo lè bẹ daddy ẹ fún ni pé kó jókòó sórí awọ, kó bá wa máa fi bẹ Tinubu, kó lọ sí ṣọ́ọ̀ṣì, kó bá wa fi bẹ Tinubu, kó bá wa bẹ Ògún, Ifá, kó bá wa fi bẹ President Tinubu. Ṣíkíní. So bóyá lára yẹn, ẹ̀hẹ́n, bọ́ pé ká má wá sọ fún President Tinubu pé bí nǹkan ṣe ń lọ nílẹ̀ Yorùbá, torí 60 minutes ni, àti ṣe 46 minutes, ibi tí bá ṣe dé náà ni. Bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, lóru yìí ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, tí President Tinubu bá tó bá ṣe tí ó tọ́ tó yẹ after 2031, ah, hey, gbélé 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 o, hey. Ṣe rí àwọn program tí ó máa máa jáde nígbà yẹn, kọ́lọ́un jẹ́ kó jẹ́ program tó máa dáa, program tá a máa máa fi dúpẹ́, program tá a máa máa ní, ha, ẹ ṣé bàbá. I've always said, do I trust him? No. But right now, I am trying to be oyè yín, ẹ̀hẹ́n, mo gbogbo tí mo ṣe ẹ̀, mo kàn ń play in tó ń pè ní diplomacy because he's still the most eminent son, bí bàbá Akíntóyè ṣe sọ, eminent son. Mo kí ìyá mi Dúpẹ́ Agboola, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, the Awori Prince, mo kí yín, ẹ má bínú pé mo dárúkọ yín. Helicopter ni mò ń gbọ́ sound ẹ̀ yẹn. Bóyá wọ́n ń lé mọ́tò kan ni tó fi sá lọ, wà pẹ̀lú helicopter, ó yá bá wa máa lé. Bóyá emergency kan ṣẹlẹ̀, sound helicopter kò ń ṣe pé ọkọ̀ gbé jáde tó fi ń ṣeré o, bí panápaná no. There's something going on at 3 o'clock. Sound helicopter lẹ́ ń gbọ́ tó ń dùn zùzù tó ń lọ yẹn. Ẹ wá wá imagine helicopter tó wà lókè, báwo ló ṣe ń rí nǹkan tó wà nísàlẹ̀? President Tinubu ló wà lókè, àwọn lọ́rìn tó ń lọ nísàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. If it fails, which I pray it doesn't, but I'm being honest now. I don't pray that it fails because impact ẹ̀, àtẹni tó wà lóyìnbó, àtẹni tó wà ní Nàìjíríà, gbàásgbòs ní gbogbo wa máa jẹ. Gbàásgbòs ní gbogbo wa jọ máa jẹ. So let us not pray for his failure or downfall. Let's just pray that bí helicopter ṣe wà lókè yẹn, báwo ló ṣe ń rí? Ẹ mọ̀, sometimes you start wondering that technology lágbára. Ẹ wo sound ibi tí helicopter yẹn wà. Ó dẹ̀ ń rí gbogbo ohun tó lọ nísàlẹ̀. Kòrókòró ni o. O ò bá ju pin sísàlẹ̀, á rí. So President Tinubu ni ó wà lókè as the president of the Federal Republic of Nigeria. Is the one seeing all the things that we cannot see. And don't expect him to tell you everything. Don't expect him to share anything with us because there are things that àwọn náà máa mẹ́nu mọ́ pé ha ṣe rò pàwọn náà nǹkan tó ń lọ ní Yorùbá Nation gbogbo ẹ̀ ní ó ṣe sọ síta ni. No. Wọ́n máa ń pe kinní kan ní mẹ́nu mọ́. Ìbáyìí màmá yẹn ló máa ń sọ fún mi, ẹ̀yin grandma.
Tí bá jáde nígbà yẹn tí mò ń bínú, tí mò ń sọ̀rọ̀, wọ́n ní Koiki fọ̀rọ̀ síkùn bí àgbà. Ṣé ń gbọ́ sound yẹn? Ká imagine pé ìlú yìí ni wọ́n ti jí àwọn èèyàn gbé. Ẹ mọ helicopter tó máa wà lókè, tá dẹ̀ máa monitor àwọn Fúlàní terrorist yẹn nísàlẹ̀, tí wọ́n dẹ̀ máa prepare àwọn commandos, àwọn SAS tó jẹ́ àwọn ọmọ Yorùbá tó dá, àwọn specialist tó máa wọlé, tó máa yìnbọn pa wọ́n pàpàpàpàpàpà, wọ́n dẹ̀ máa rescue everybody. Wọ́n ò ní parú bàbá tó pa yẹn lánàá. Wọ́n pa bàbá yẹn bí alánà ló pa bàbá yẹn ni o, bí a Saturday ni o, but bàbá yẹn sì ṣe fídíò jáde tí gbogbo èèyàn gbọ́ nǹkan tó sọ. A dẹ̀ ní a ní state governor, a ní deputy governor, àwọn yẹn dẹ̀ ń sùn, ọmọ Yorùbá dẹ̀ wà nínú igbó. Ah! Kábíyèsí Elédùmarè Ọlọ́run ọba o. Ìyá wa kan, ṣé mo lè, ẹ jẹ́ n wò bí mo lè send audio yẹn sínú the other phone mi. Amẹ́ríkà ló wà. Wọ́n ń sunkún ni. Èmi gan tí mo jọ́kùnrin, tí mo jẹ́ kìnìún tó láyà. Ah! Ó bà mood mi jẹ́. Kò ń ṣe pé nìkan la ti ń rí àwọn tó ń géèyàn lórí. Lálẹ́ yìí, bí ṣe wọlé yìí, ní 1:32, èèyàn kan send message sí mi. "My younger brother had an accident yesterday and died after some hours before this morning. I am looking for loan now for his burial because his father died last year." Ìlú yìí, téèyàn bá kú, tó bá wà ní orí benefit, ó ní ìrànlọ́wọ́ tí ìjọba máa ṣe fún ẹ. O ò ní ní láti ṣe lọ gba loan ó fẹ́ fi sìnkú. Ní tó ń lọ Nàìjíríà, àdúrà ṣáà ní ká máa ṣe pé kí President Tinubu bá wa parí ẹ̀, so that kí inú wa lè dùn, kọ́kàn wa lè balẹ̀, ká lè máa wá tẹ̀síwájú progressively. But tá a bá ní a máa tẹ̀síwájú progressively tí President Tinubu ò complete vision tàwa mọ́ ti àwọn ẹ rí pé mo rẹ́rìn. Àmọ́ fẹ́ mo tẹ̀ fẹ́ rò lọ bẹ́ẹ̀ rárá. Mo believe pé President Tinubu máa ṣe tó dáa fọmọ Yorùbá ní second term. Ṣe mọ̀ pé àwọn náà gbọ́dọ̀ gba game yẹn bí ẹni tó dá kankan mọ̀. So second term yìí kò ní wọlé. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Incumbent ló lágbára. Jonathan ò fẹ́ lò ní. If Jonathan wanted to say in tó bá wọn Buhari ni kó ṣe, òun lòun máa wà ní power, kò sí nǹkan tí Buhari lè ṣe. Ẹ̀jẹ̀ máa ta sílẹ̀ ni, ẹni máa kú máa kú, ẹni máa yè máa yè ni. Láfíríkà, Áfíríkà lẹ fi ẹ wá sọ Áfíríkà di Europe àbí Asia àbí ní Turkey, Erdogan ló wà níbẹ̀ látijọ́, kò tí ì sẹ́ni tó yọ. Ó ń ṣàwọn èèyàn mọ́nú prison ní, kò sí tó kan. Mo bẹ́ jẹ́ mú audio ìyá wa yẹn jáde. Gbogbo àwọn tó ń rí status mi báyìí ló ń sunkún. Oríṣiríṣi messages mo ti kà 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 kà. Àbọ̀rọ̀ mi, mo ń bọ̀, mo fẹ́ forward àwọn message bíi méjì mẹ́ta kan. Ẹ̀hẹ́n, sister mi, k'Ọlọ́run bá wa pẹ̀lú wọn. Ó dà pé àwọn èèyàn rò pé ohun tí mò ń sọ yìí kò ní meaning àbí? Tó bá di 2031, ọdún 4 ni. Ẹ kàn díjú báyìí, kálá báyìí. Buhari ṣe 8 years, adíjú àlá náà ni. Ẹ forget about economy o, ẹ forget about kíní. Àní ká kọ́kọ́ tẹ̀ ní ààbò lórí ilẹ̀ wa náà. Ibi tá a bá láàbò la máa ní a fẹ́ ṣe economy Nàìjíríà. Tá a bá ní ààbò la máa ní, tá a bá ní ààbò, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ health? You must first talk about security before anything. Ìlú tó bá ti sí security, fàtú ẹ̀lẹ̀ ni. Ṣégé báńsá ìyà nílùú yẹn wà. Mò ń bọ̀. Ìyá wa yẹn ni, okay, mo ti, àwọn méjì ni wọ́n. Ẹ mọ̀ pé àwọn obìnrin, àwọn ìyá wa, àwọn odindi èèyàn, wọ́n dẹ̀ mú orí ẹ̀ báyìí, wọ́n dẹ̀ gé. Allah Akbar. Kò dẹ̀ sẹ́ni, everywhere dẹ̀ quiet.
Ẹ wá expect kí èmi jáde kí ní ó yá, ká lọ dàrú, ká lọ. Èmi Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Time yẹn ti lọ. Bí gbogbo àná bí n tí máa sọ náà lè a máa ṣe program lé lórí, olúkálùkù dẹ̀ lọ sùn. Ẹ pe àwọn influencer yín, ẹ pe gbogbo àwọn actor, actresses yín pé ṣé wọ́n rí fídíò yẹn ni. So ó ṣe wá jẹ́ mi ni màá wá, ẹ mọ̀ pé mi, ìyá mi dẹ̀ ti kú. Ẹ̀hẹn. So ó níwọ̀nba tí mo lè, ẹ̀hẹn, ó yé yín. Wọ́n ní ọmọ tí ẹni tí kò bá, ẹni tó bá ní ìyá kò ń dégbò kí ló pé. Because nígbà tí ìyá mi wà láyé, àyà mi kí gbì, màá máa fẹ́ fún báyìí. Àwọn kan ní, "Ó rí bó ṣe ń ranjú, á máa ranjú, á máa ranjú, á máa ranjú fò. Á wá sórí social media ní kó fún òun lówó." Àbí ẹ̀yin Amẹ́ríkà, torí mo ṣe jáde o. Ẹ mọ̀ ọmọ tó ní ìyá ni mí o. Ẹ jọ̀ọ́. Ìyá wa kan tẹ̀ send ₦20,000 sí mi. Náírà tẹ bá send, àwọn èèyàn wa nílé náà ni máa ń send ẹ̀ sí. Bó ṣe send ẹ̀, ẹ rí pé àwọn staff wa púpọ̀ lè, kódà ìkan mo send ₦30,000 sí. Router tí ó ń lò tẹ́lẹ̀, wọ́n ní kò lè gbé, ó dà pé Airtel ti ní new router. Ó ti lọ, ó ṣàtúnṣọ pé òun máa need 5,000. Mo tún send another 10,000 sí. Ó ti lọ ra router yẹn lálẹ́ yìí. Ó ti bí á lọ́la. Ó kọ́ ní network Nàìjíríà, gbogbo ẹ̀ kò gbádùn, but ó máa ṣe program lọ́la. Mo ti send 11,000 sí kan náà because àwọn staff mi tèmi o, èmi ò tí lè gba staff mi o, but àwọn tó wà lọ́wọ́ mi, wọ́n gbọdọ̀ máa, mo sọ fún wọn, tí bá pè wọ́n, wọ́n gbọdọ̀ dá mi lóhùn lẹ́ẹ̀mejì. Wọ́n gbọdọ̀ pa data wọn torí iṣẹ́ media tá à ń ṣe, o ò lè máa pa data. Now, so ẹ̀yin èèyàn wa l'Amẹ́ríkà, ẹ má gbàgbé ọmọ yín o. Ẹ mọ̀ pé ìgbà tí ìyá mi wà nílé, ẹ̀hẹn, màá ti pè é. "Mama, kí ló ń ṣẹlẹ̀?" A ní ọmọ, ìyá mi nìyẹn o. Tí bá ti ní mama, a ní ọmọ, ah, ikú àlùmọ́ntùrù. Àṣé ìyá yẹn máa kú. Nígbà mìíràn màá kọ́ máa wò wọ́n pé, ah, pé ṣé bí èèyàn ṣe ń kú náà ni? Mo wà níbẹ̀ ni, kò ṣe pé ó sọ fún mi. From the day tá gbé wọn dé hospital títí tí ẹ̀mí fi jáde lára wọn. So tẹ́lẹ̀ wá ń sọ fún mi pé èmi ò gbàdúrà ikú fún ẹni politician kankan, but ikú kan náà ló máa pa gbogbo yín. Ikú kan ló máa pa yín. Kọ́lọ́un ká ṣe eré mọ́ yín lọ́wọ́. Ẹ ṣé gan ni ìyá wa, bàbá wa. Wọ́n ní may her soul continue to rest in peace. I'm sure pé ẹ̀yin tẹ́ bá ti lose èèyàn náà, ẹ máa máa understand feelings mi. I still don't, mo kàn ti accept pé she's sleeping. Ẹ ṣé bàbá wa Òkè Káyọ̀dé. So yẹn la ṣe ń tempo nísìn pẹ̀lú President Tinubu. Kò ṣe pé kíní is the eminent son, àwọn lágbára wà lọ́wọ́ ẹ̀. Ẹ ká gbọ́ audio yẹn because 60 minutes fẹ́ pé ilẹ̀ dẹ̀ ti ṣú gan, aago 3 òru. Ṣe ṣáà ń gbọ́ helicopter yẹn? Ta ló ń gbọ́ sound helicopter yẹn? Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ sínú comment section quickly. Ṣé ẹ̀ ń gbọ́ sound helicopter yẹn? Àbí èmi nìkan ni mò ń gbọ́? Ẹ jẹ́ n dákẹ́. Tẹ bá ń gbọ́, ẹ bá mi sọ yes. Ẹ̀yin tẹ bá wo fídíò yìí náà níbi tẹ bá wò dé, ẹ ń gbọ́, ẹ̀hẹ́n, ẹ ṣé. Ẹ wá máa béèrè pé kí lẹ helicopter yẹn ń wá lóru? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀? Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá lóru yìí? Ní 3 o'clock lóru. Same time la wà pẹ̀lú Nàìjíríà o. Ẹ ṣé gan ni. At least èèyàn kan lórí, easy, èèyàn mẹ́ta ló bá mi kàn. Àdúrà yẹn á máa gbà ni. Tí mo máa ń like ká sọ̀rọ̀ káwọn èèyàn engage. Ẹlòmíì tó wà lẹ́bi iṣẹ́ tó lè type, ó wà okay, but ẹ̀yin tẹ́ wà nulẹ̀, kí wá ní point èmi? Ẹ rò pé easy fẹ́mi náà kí n jókòó báyìí lórí ìjókòó 1 hour? Ẹ engage wa. Bẹ́ẹ̀ tẹ̀ fún wa lówó, tá bá ń béèrè ọ̀rọ̀ kẹ́ bá wa kẹ́ dá sí. Àbí? A dẹ̀ kúkú sọ̀rọ̀ àlùfàǹṣá lórí platform tiwa. Ibì kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ tán bá ń sọ níbẹ̀, ọ̀rọ̀ ọkùnrin àti obìnrin tó ń bára wọn sùn ni. Àwọn èèyàn dẹ̀ máa máa comment, inú wọn máa máa dùn. Mo mọ̀ pé ọ̀rọ̀ ta like ta fẹ́ máa gbọ́ náà nìyẹn. Ẹ jẹ́ á sáré gbọ́ audio méjì ká tó máa lọ. Ilẹ̀ ti mọ́ tán. Ọlọ́run kó ṣàánú. So bí èèyàn kan bá wá expect pé ó yá Koiki jáde, ẹ kó wá máa fẹ́ fún, kó máa irọ́ o. Ẹ̀bẹ̀ la máa bẹ President Tinubu, the eminent son. Ẹ já gbọ́ audio yìí.
Mr. Koiki, ẹ káalẹ́. Ah, Mr. Koiki, ẹ káalẹ́ sir.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Ó wà kí ló ń ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Nígbà téèyàn ń bi mí pé ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi Tony Ages, ẹ ṣé gan ni ìyá wa, ẹ ṣé ẹ̀yin bàbá mi, ẹ̀yin àbúrò mi Emmanuel Felix, mo kí ní Port Harcourt, mo kí gbogbo yín níbikíbi tẹ́ bá wà. Nígbà tó ń bi mí pé kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà, ta lèmi máa béèrè lọ́wọ́ ẹ̀? President Tinubu náà ni, because helicopter tó wà lókè orin tó wà nísàlẹ̀, President Tinubu nìkan ló ń rí tó wà nísàlẹ̀. President Tinubu nìkan ló lè mọ̀ bóyá Nàìjíríà gbọ́dọ̀ pín. President Tinubu nìkan ló máa mọ̀ bóyá Nàìjíríà gbọ́dọ̀ restructure. President Tinubu nìkan ló máa mọ̀ bóyá kí Nàìjíríà remain one, kí ìyà jẹ wá, àbí ká wà okay. Because I forget gbogbo àwọn governor o, governor yín wò, governor o, governor o, mélòó ni governor fi rí? Ẹni tó wà lókè ló máa rí gbogbo tó wà nísàlẹ̀. President Tinubu ló mọ̀ pé bíbá gẹ́dẹ́lẹ́ ti sọ níbẹ̀ yẹn, a lè ṣe àtúnṣe níbẹ̀ yẹn, bọ̀ ká jẹ́ kí second term dé, ká wá fi kí President Tinubu wá kó wá wọ danger, kó wọ red, anybody kó ṣá wọn mẹ́wọ̀n. Ṣe rántí pé El-Rufai tí wọ́n kò ń ṣe President Tinubu ló tì mọ́lé o, ẹ má get me wrong o, ẹ má lo fídíò mi o, tó bá yẹ pé máa lọ gbé topic kan lé lọ́wọ́ o. Òfin ló de El-Rufai mọ́lẹ̀ o. Inú èmi dùn o, wàláì, bí El-Rufai ṣe wà nínú gálótọ̀ tì mọ́ yẹn, inú tèmi wà òkè, èmi wà òkè pẹ̀lú ẹ̀. But tí President Tinubu bá ṣe tán ní 2031, tí Fúlàní bá dé, wàá tú El-Rufai sílẹ̀ o. Àbọ̀rọ̀ mọ̀ yé nísìn. If President Tinubu completes his tenure in 2031, ó sọ pé Peter Obi wo àní Igbo ò lè di president in Nigeria. Kò ń ṣe pé èmi ayé tí Igbo dé yẹn, even though pé Igbo can never be the president of the Federal Republic of Nigeria. Let them hear me right now. They can't. So all this one, the Peter Obi they do, I will do one tenure. Can he fix Nigeria under 4 years? Can Peter Obi fix Nigeria for 4? Because that is the deal he has done with the North. And when we are talking about the North, àwọn Fúlàní ló bá ṣe deal. Yes, a mọ̀ pé President Tinubu náà bá àwọn Fúlàní ṣe deal. Àfi tá a bá fi parọ́ fúnra wa o. President Tinubu náà ṣe deal pẹ̀lú wọn o. Because President Tinubu ló lọ gbé sí bàbá wa. Because ṣé bàbá na Fúlàní mà. President Tinubu ló ní ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìbò fún. Ó dẹ̀ wọlé. Ó dẹ̀ turn table against President Tinubu. Ó wá fẹ́ lo "fixing Nigeria doesn't take forever." Ẹ lọ́la sọ àní. Ìyẹn lọ ṣe fix ẹ̀ láti 65 years. Ìlú lẹ́nu yìí wà. Wọ́n ní fixing Nigeria doesn't take forever. Ṣe agenda gbogbo wa kò yàtọ̀ síra wa ni? Dey play. So Peter Obi fẹ́ fix Nigeria within 4 years, dey play. Ẹ jẹ́ ká padà sí audio yìí lẹ́ẹ̀kan sí without no interruption, because 60 minutes mi ti pé. I should be going now.
Koiki Kálẹ̀. Ah, Mr. Koiki, ẹ kálẹ́ sà. Ọ̀gá wa, ọ̀gá, nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà yìí. Ó wà it's very very terrible. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ Nàìjíríà? Ẹ bàbá oní bàbá, ọkọ lọ́kọ, ẹgbẹ́ láì rò, kí ló dé tó pa àwọn èèyàn báyìí? Kí ló dé láì ṣe ẹ̀rọ? Àwọn dẹ̀ gé orí bàbá yẹn. Múra láàárọ̀ kùtùkùtù, ó lọ sí ìjà tí ó wá di ẹni tó lè padà sí níbọ̀, ó wá gbé ní ọrùn bí ẹni rọ̀. Ó lè ní agbára o, ó lè ní agbára. Kò bá ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìṣàlùwà ní agbára o, ká ipò burúkú lórí. Ó lè kó bá wa dá wọn dúró lórílẹ̀ Nàìjíríà, kó lọ bá wa tún Nàìjíríà ṣe. Eléyìí ò dáa. Ìpò burúkú lélẹ̀, mo wo fídíò yẹn báyìí. Ìbànújẹ́ bù mí. Kí ló dé? Tó pa àwọn ènìyàn báyìí lẹ́yìn nípa ẹ̀rọ.
Lágbára o. Ní Bọ́lá bára wà nílẹ̀ Yorùbá o. Níbo la bára wa yìí o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa lẹ̀ Yorùbá o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa yìí o? Níbo la bára wa nílẹ̀ Yorùbá o? Níbo la bára wa yìí o, Kóìkì à? Èyí pọ̀ o, eléyìí ti pọ̀ jù o. Níbo la bára wa yìí o? Ibi tá a ti bára wa yìí ò dá o. A ti ṣìlú wá o, a ti ṣìjọba yan o. Àṣìyàn ìjọba leléyìí o. Àṣìyàn ìjọba leléyìí o.
Ẹ̀gbọ́n mi Tony Ages ní, "We have told them since 4 years ago. Stop telling them at that time that we are bringing war to Nigeria." Wọ́n náà wọ́n ń gbógun bọ̀. Ṣé rántí tí Buba Garba àbí tó ní àwọn làwọn lọ pé Buhari wá pé wọ́n fi gba Kwara State, àwọn OPC, pé so kí Buhari máa padà bọ̀ káwọn lè make sure pé àwọn stop agenda yẹn. Ẹ má kí n gba time yín púpọ̀ tó èmi náà ní time ẹ̀hẹ́ Buba Galadima. Àní mo ṣẹ́rẹ́ yìí tẹ́ máa bá mi respond yẹn, àfi k'Ọlọ́run bá mi bless yín. Ẹ má rò pé tó wà lórí náà pọ̀. So tá a bá ti ń throw question, hey, bàbá mi Máyọ̀wá Michael ní very very, kò sẹ́ni tó gbọ́dọ̀ lọ wo fídíò yẹn tí ìbànújẹ́ ò gbọ́dọ̀ máa lẹ́sẹ̀kẹsẹ̀ kó bò ẹ̀ mọ́ra. Ó lè wá fẹ́ lẹ̀ ní after some, but ní moment tó bá wo fídíò yẹn, bàbá tó ṣẹ̀ pa yìí, man tó ṣẹ̀ pa yìí, bàbá Yorùbá tó ṣẹ̀ pa yìí, daddy tó ṣẹ̀ pa yìí, grandpa tó ṣẹ̀ pa yìí, wàá sunkún. Bàbá mi Fẹ́mi, wọ́n ní no one can fix Nigeria, not even Angel Gabriel. Bí ẹ bá gbé Angel Gabriel wá gan sẹ̀ láyé, kò lè fix ẹ̀. Division is the only way out. Mo retí yàn kan ń sọ lórí pé if you fix Nigeria, fix Nigeria. Do you know the meaning of the word fix Nigeria? President Tinubu will fix Nigeria. Táwọn gòdògòdò tó ọ̀dà kankan mọ̀ yẹn, àwọn animals. We are not sorry to say. Sultan of Sokoto rí pọ́pá yàn nílẹ̀ Yorùbá gbọ́ jẹ́ àwọn èèyàn gbé. Gumi tó wá sọ̀yọ́ State, ṣé wọn pa pariwo ńgbà yẹn? Ṣé a rí reaction? Kí èèyàn kan máa send a request, èmi lọ sùn báyìí o. Gbogbo ẹ̀dẹ́ ọ̀la lágbára Ọlọ́run tọ́lọ́run bá fún wa láyè, if otherwise. Ìyẹn tèmi kàn máa sọ ni pé mò ń bẹ President Bola Tinubu kó jọ̀ọ́ kó intensify lórí ọ̀rọ̀ security. Mo rí pé Inspector General of Police, mo like action yẹn, wọ́n ti lọ síbẹ̀, bí wọ́n prepare àwọn tactical teams. Ẹ mọ̀ pé àwọn tactical teams kẹ̀rí, ó lè take 72 hours kó tó take action. So bóyá tactical teams yẹn, wọ́n prepare wọn lọ́wọ́ tó máa wọnú igbó yẹn, tó máa bá wa rescue àwọn tó kù. Tẹ́mi èèyàn kankan dẹ̀ gbọ́dọ̀ jáde sí i. Torí tí Amẹ́ríkà bá fẹ́ lọ ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa plan everything, wọ́n á make sure pé ìgbà báyìí táwọn yẹn bá ti sùn ní àbí tó kọ́ fín kankan síbẹ̀ tí gbogbo yẹn kọ́ máa sùn, tó wọ́n máa yìnbọn fáwọn yẹn pa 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 pa. Ẹ mọ̀ pé èmi ti wo American film tó pọ̀ jù. Yìnbọn pa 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 pa. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ẹnì kan ló mọ̀. Láàbúrò nìkan èmi àti ẹ̀yin. Ẹ bá ń ṣàmì. Bọ̀ àwọn tó bá kàn yẹn náà, kí la máa ṣe sọ́rọ̀ wọn? Ṣé rántí bàbá tí Fúlàní gé ọwọ́ ẹ̀? Tó ní mo lè fọwọ́ mú kankan mọ́. Ẹ mọ̀ ká ti gbàgbé bàbá yẹn báyìí. Bàbá kan ló tún pa yìí. So méjì mẹ́ta, méjì mẹ́ta, kó ṣáà máa mú wa lọ. Ọlọ́run wà pẹ̀lú wa. Orúkọ mi ni Ọlá Yọmí Kóìkì.
Tí gbogbo yín mọ̀ sí Koiki Media. Tá bá ní kẹ́ support wa, kò ń ṣe gbogbo ìgbà náà ní bí owó. A lè lẹ́ni tó ní Humanity King ní we need to act fast. Kódà act fast yẹn ti late. We need to, kí lẹ́mí òyìnbó yẹn ti pọ̀ jù, we need to act fast. Ó ti late. Àwọn tá à ń sọ yìí ti penetrate, wọ́n ti surround wa. Wọ́n ti ẹ̀rí helicopter yẹn tó ṣe ń dún, wọ́n ti penetrate wa. So President Tinubu nísìn ni wọ́n wà lókè bí helicopter yẹn tó ń fi torchlight beam gbogbo ẹ̀. So tó bá ṣà ń beam South West, kó bá wa wá solution sọ̀rọ̀ náà. Mo kí bàbá mi Olùsàn. Thank you so much for the time you have given me this morning. Kò easy náà, mo mọ̀. Kẹ́yìn náà rí notification pa kí ni Koiki fẹ́ sọ, a máa rí sọ náà ni. Inú mi ò dùn rárá látijọ́ Friday. Mo rí pé ọ̀rọ̀ Ọ̀yọ́ State yẹn kò trend, kò trend. Kódà tí àwọn ọmọ Chibok girl, níbo ni girl yẹn wà? Aisha tó máa ń lo red yẹn, tó ń tẹ̀lé Peter Obi yẹn. So kò rí pé wọ́n jíyàn gbé nílẹ̀ Yorùbá, kò bá wa sọ. Nígbà tọ̀rọ̀ Ìgbòho máa ṣe fídíò lórí Ìgbòho. Ìgbòho, níbo lòun wà? Brother wa kan náà wà London tí mo rí tó ń da omi Zemzem nínú Arsenal Stadium. Àwọn ò mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Àwọn sọmọ Yorùbá. Gbogbo wa la máa wà alright. Sàwa táwa tèmi wà London, èmi nìkan ni kí n máa pariwo, àbí àtàwọn media wa tó kù táwọn náà ń ṣiṣẹ́ dáadáa, torí kò ń ṣe èmi nìkan, tèmi lèmi ń sọ. Àwọn ò rí kankan àbí? Sunday Kayode ní, "Baba, the bandit lay ambush to security yesterday." In tó wà lọ́wọ́ wọn ò dá rárá. Ìyẹn kan wá ní kí Ìgbòho wọnú gbó lọ. Ọ̀tọ̀ ní oògùn, ọ̀tọ̀ ní kò ní in tí government máa fi support. Okay? So kí President Tinubu do the needful, kí gbogbo nǹkan kó lè set. A ní rí jù bẹ́ẹ̀ lọ lórí ìkànnì wa láàárọ̀ yìí. Mo fi Elédùmarè, mo fi kí yín, mo fi Jésù, mo fi kí yín, mo fi Ànábì, mo fi kí yín. Mẹ́tẹ̀ẹ̀ta lèmi ṣe, three in one. Kódà mò ń bá wọn ṣe ti Hindu, mò ń bá wọn, gbogbo ẹni mò ń ṣe. Má jẹ́jẹ́ sí ọ, wàá kọ̀ parẹ́ dànù for fun. Ó yá, ẹ sáré bá wa fi account details síta. Ẹ tá bá ti ní donate to good journalism, ara good journalism náà lélẹ̀. Wọ́n ní wọ́n lo explosive fáwọn security tó fẹ́ lọ sínú igbó. And now people, gbogbo ẹ̀kọ́ lára lè máa sọ, account number mi, bẹ́ẹ̀ bá fi 10,000 síbẹ̀, á gbà. Bẹ́ẹ̀ bá fún wa ní 1 million, bẹ́ẹ̀ bá fún wa ní 5,000, kódà bó jẹ́ 500 náà ni, àníyàn náà wà lórí ẹ̀. First Bank, 30, ẹ má lọ o, eléyìí wà important, ẹ jọ̀ọ́. 3096808848. Ó wà ethical kí journalist béèrè owó lọ́wọ́ public. Kò ń ṣèmi nìkan, tẹ́ bá lọ wo gbogbo àwọn tó ń blog tó jẹ́ journalist lórí, kò ń ṣe ti Nàìjíríà, títa, they are all being asked for donation. Tẹ́ bá dẹ̀ pé ẹ̀yin tẹ́ fẹ́ send owó láti America, à ní Cash App mọ́, kò ṣiṣẹ́ ní UK. Ẹ lè bá mi send ẹ̀ sí PayPal, musakalam1@yahoo.com, MUSAKALAM, then number 1. Tó bá dẹ̀ pé Opay náà ni, ẹ̀yin náà lo Opay náà, èmi náà ní Opay. Ẹ rò pé ẹ̀yin nìkan lẹ ní Opay ni, ẹ mọ̀ pé Opay yẹn ló máa ń sáré jẹ́ kówó tètè wọlé. 61042990167. Ẹ jẹ́ n tún pè bí ṣe pé yẹn ọ̀dà, 6104290167 àbí 6104290167. Orúkọ mi náà ni. Anything tí account details yẹn bá yàtọ̀, kò ń ṣe mí. Ẹ̀yin tẹ́ wá wà nínú WhatsApp group wa, bí èèyàn kan bá ń yọ yín, èmi gan wá síbẹ̀ pé kẹ́ fún mi lówó. Orí social media báyìí mo ti ń sọ. Mo ever lọ sínú group mi kí wọ́n ní ẹ dáwó fún mi náà. Mo máa ń fa account number síta o, ẹ̀hẹ́n. But tẹ́ bá rí èèyàn kan tó wá ń yọ yín lẹ́nu, ẹ̀yin ṣàṣọ fún wa, a máa gbọ́n dànù ni. When we say support Koiki Media, we make sure to specifically add it is voluntary. Má dáwó fún mi kó wá ní kí ló fowó ṣe. Zelle ò ṣiṣẹ́ ní bíbá, but mo lẹ́ni tí ó wà lamẹ́ríkà tó lè bá mi pick Zelle. Ẹ̀hẹ́n, owó kéékèèké náà ni. So tẹ́ bá ní Zelle tẹ́ fẹ́ send sí mi, ẹ send details sí mi lórí account mi, màá fún yín ní nọ́mbà yẹn. So Gbogbo wa náà la ní say lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo wa kọ́ la máa wà against President Tinubu. Àwọn kan máa wà against ẹ̀, àwọn kan máa endorse ẹ̀. Tí mo tẹ̀ fi sọ kọ́ tún nìyẹn. Ó ti rẹ body mi. Gbogbo wa náà kọ́ la máa ní akitiyan tá à ń ṣe yìí. Iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó wà intensify gan ni. Ẹ rí i pé nígbà tí mò ń ṣe níta, òtútù mú mi gan, mò ń gbọ̀n. But inú ilé nísìn, ó warm, ó calm. But owó náà, owó heater, ẹ̀hẹ́, àwọn ọmọ Oòduà dẹ̀ wà ńbẹ̀, a máa tọ́jú staff náà. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún àsìkò tẹ́ bá mi lò ní àárọ̀ yìí, lálẹ́ yìí. Gbogbo ẹni tí kò bá wá ní owó, ẹ máa fi àdúrà ràn mí lọ́wọ́ pẹ̀lú àwọn staff mi. Ọlọ́run á fún wa ṣe. Oorun ayọ̀ la máa sùn. A ní tójú oorun cross sí other side. Tá bá tún sùn, tá bá lálàá, ẹni tap taps àti sẹ́, àfi tẹ́ bá fẹ́ send ẹ̀ sí Nàìjíríà nìyẹn. Mo tap tap ò wá sí UK. Ẹ mọ̀ pé Áfríkà nìkan làwọn tí ń gba owó yẹn. Ẹni rówó re lójú àlá tó ń dunnú. À, ẹ sọ fún kó tẹpá mọ́ṣẹ́ nítorí ebi. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. Àìmásìkò ló dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ gbogbo Yorùbá lọ́wọ́ President Tinubu ló wà o. Àdúrà la máa ṣe fún ni o. Ìdàkejì ni o. Ó wà lọ́wọ́ President Tinubu lọ́wọ́lọ́wọ́ báyìí o. It is important that we keep talking to him and for him to listen. After 2031, everywhere will be good. Lágbára Ọlọ́run. Thank you so much. Bẹ́ẹ̀ ni, tẹ́ bá fẹ́ send the tap tap, ìyẹn máa lọ straight sínú Nigeria account. Èmi náà need the pounds ní bíbá ẹni ṣe máa ń ní kẹ́ fún mi ní pounds nígbà tẹ́ bá dẹ̀ need account number mi nígbà tó bá yẹ pé náírà náà lè lè fún wa, ṣé gòbe àárílò náà nílé fáwọn èèyàn wa. Thank you. God bless Yoruba land. God bless you all. Love you so much. My name is Olami Koiki. Koiki Media, bringing the world closer to your doorstep. Good night. Bye for now. Helicopter yẹn ló ṣì ń dún yẹn o. I don't know what is going on there. But kò tí kúrò lókè yẹn. Ó dàárọ̀.